Wájẹ o, wájẹ o, wájẹ o, wájẹ o, wájẹ o. Ọmọ pupa ayé ròdòròdò, eyín mẹ́nu gùn. Wájẹ àdọ́gbàdélẹ̀ má kú síbì kan, ẹlẹ́yinjú ẹ̀gẹ́ àdùnbá tó pọ̀, àyà dádì ọ̀rẹ́ mọ́mí o, wájẹ o. Wájẹ o, wájẹ o. Ọmọ pupa ròdò. Wájẹ o, wájẹ o. Ọmọ pupa ayé ròdòròdò, eyín mẹ́nu gún ìwà lẹ́wà o, wájẹ o. Ọmọ pupa ròdòròdò fi wá ṣẹ́wà ní. Àní ò fi wá ṣẹ́wà ní. Ọmọ pupa ròdòròdò fi wá ṣẹ́wà ní. Choice of every man, wájẹ. Hey, beautiful, pretty, adorable lady, wájẹ o. That is wájẹ o, wájẹ o. Wájẹ o, wájẹ o. Ọmọ pupa ayé ròdòròdò, eyín mẹ́nu gún ìwà lẹ́wà o, wájẹ o.
Ọmọ ṣá. Ó ṣì kúrò wájú mi jọ. Oh my God! Ah! Are you crazy? Tálátì ẹ, are you mad? Ò ṣínú ni. Tálátì ẹ ò tá jẹ́, wọ́n fẹ́ fọ́ gbá mọ́tò mi. Idiot! Eh? Ó fẹ́ fún mi kìíní. Get out of my car! Idiot! Ó distract. Business òṣìwò lèmi àti ẹni. Eh? Kò ń ṣẹ́jú ẹ. Nígbà tó pé ẹ lówó ẹ̀ léyìn. Motherfucker.
Àǹtí, wetin you wan buy? Omi wà. Okay, mélòó ma?
Èló ni?
50 50 naira ni ma. Okay ma. Àǹtí, mi ò ní change o.
Ṣé mi ní kí lọ ṣẹ́ change wá fún ẹ? Ẹ lọ ṣẹ́ change yín náà. Ah ah.
Okay ma. Chinedu, Chinedu, abeg give me 1,000 naira change. Abeg.
Téèyàn bá fẹ́ wé gèlè tó fẹ́ kó jẹ ojú ń gbèsè, iwájú lèèyàn ti máa ń bẹ̀rẹ̀. Á wá lọ mọ́ etí, á lọ dáadáa báyìí. Torí pé àwémétí gangan ni gèlè tó jojú ń gbèsè lórí obìnrin. Ẹ wá mú ọwọ́ gèlè méjèèjì yẹn, ẹ parí ẹ̀ sẹ́yìn.
Ọmọ pupa ròdòròdò fi wá ṣẹ́wà ní. Àní ò fi wá ṣẹ́wà ní. Ọmọ pupa ròdòròdò fi wá ṣẹ́wà ní. Choice of every man wájé. Hey, beautiful, pretty, adorable lady wájé o. That is wájé o, wájé o, wájé o.
Paríparí ẹ̀, téèyàn bá fẹ́ wá jẹ́ kí gèlè yẹn le jù, kó jojú ń gbèsè gidi, ẹ wá mú ìpèlè tó dáa, ẹ lọ mọ́ bàdí. Ìyẹn gangan nìmúra obìnrin ṣe pé.
Ẹ sáré wá, ẹ wá fèyí kọ́gbọ́n o. Ẹ sáré wá, ẹ wá fèyí kọ́gbọ́n o. Ọlọ́gbọ́n ló máa kíyèsí, òmùgọ̀ ò ní kà á sí rárá. Ológbùrò tó ń fọhùn ní jù o.
Kí ètò wá dá wa dúró.
Mummy, ẹ má bínú, ẹ má bínú àǹtí. Ṣé mo pé èèyàn àgbà náà lẹ́ni pé bá ṣe ń rìn là ń kó ni? Ṣé mo pé obìnrin tó bá múra tán, tó bá wé gèlè sí i, àbọ̀ ara ló mú. Ẹ má bínú.
Ah, ọmọ màmá ẹ̀.
Iṣẹ́ ọmọ màmá ẹ o, ọmọ bàbá ẹ lèmi o.
Ah, wá wá wá, ṣe fẹ́ snatch ọkọ mi mọ́ mi lọ́wọ́ ni, àbí kí ni tiẹ̀ gan?
Dádì mi ni wọ́n o.
Abẹ́ ń jowó ara yín.
Àjogún. Mummy, ẹ wò.
Ẹ wá wá wá, kí lẹ fi kì í ṣe?
Mummy, mo ti notice kankan lára yín. Nígbà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ kí n wa mọ́tò, kí ló tẹ́ fi mí sí driving school?
Ah, ẹ pẹ̀lẹ́ o, international driver tó ń drive Kọ́lá wọlé. Ah, Yínká, Yínká, ẹ gbà mí, ọ̀dà mi kékeré. Ah, mo dáràn, mo dáràn, ẹ gbà mí, yé, yé, mo dáràn, mo dáràn, mo dáràn. Ah, ó ní pẹ̀lẹ́ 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 ọkọ mi, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Ah, kí ló wá sílé kí ní fún báyìí torí Ọlọ́run? Mi ò mọ, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ah.
Wájé o, wájé o, ọmọ pupa ayé ròdòròdò, eyín mẹ́nu gún ìwà lẹ́wà o, wájé o. Ẹ sáré wá, ẹ wá fèyí kọ́gbọ́n o. Ẹ sáré wá, ẹ wá fèyí kọ́gbọ́n o. Ọlọ́gbọ́n ló máa kíyèsí, òmùgọ̀ ò ní kà á sí rárá. Ológbùrò tó ń fọhùn ní jù o. Ológbùrò tó ń fọhùn ní jù o. Elétí ọ̀fẹ́ nìkan lágbóhùn ẹyẹ. Elétí ọ̀fẹ́ nìkan lágbóhùn ẹyẹ o. Wájé o. Ẹ wá fèyí kọ́gbọ́n. Wájé o. Ọpẹ́yẹmí Olú Blessing.
Ọmọ pupa ayé ròdòròdò, eyín mẹ́nu gún ìwà lẹ́wà o. Wájé o.
Sorry, please. Can I have a few minutes out of your time?
My time?
Ẹ ta ni ẹ? Ó bá jí wọlé, mi ò tilẹ̀kùn, mi ò tilẹ̀kùn yẹn. Good. Now another attempt. What? Oh, yeah. Banji, báwo ni? Yeah, sure, okay. O ti get ẹ. Bá mi gbé sínú ilé. Then mo ti kó àwọn aṣọ yẹn síta, ṣo get ẹ, kó bá mi fọ kó lè tètè gbẹ. Oh my God. Má bínú. Boy, àwọn Nigerians yìí, wọ́n sincerely wọ́n impress me gan. Wọ́n lè máa bọ̀ kájọ wo bọ́ọ̀ yẹn, tó bá parí, o lè lọ fọṣọ. Do you get? Yeah. Oh no, you shouldn't have done that now. Kò tó kò gba lẹ́sẹ̀ tó yẹn. Ah ah.
Oh my God! Ah! Are you crazy? Are you mad? Òṣìwò ni. Tẹ́lẹ̀ tí ọ̀tá jẹ́, mo fẹ́ fọ́ gbá mọ́tò mi. Idiot! Eh?
Àǹtí, mo fẹ́ fún.
Mo fẹ́ fún mi kí ni? Get out of my car! Idiot! Ó distract. Business òṣìwò lèmi àti ẹni. Ẹ́ kò ṣẹ́jú ẹ. Nígbà tó pé ẹ lówó ẹ̀ lẹ́yìn. So mad ni. O stupid ṣá. O fẹ́ máa ask me out nìyẹn o.
Ògbọ́n òun ò lójú èmi sí ẹ. You must be very stupid. Can you imagine? O mọ̀ wọn class ẹ̀ dídì ìrìn àgbà. And hope you enjoy the little out of my time. Stupid. Ó fẹ́ máa toast.
Ìwọ Ọlọ́run, irú ayé wo ni mo wá báyìí? Mo máa ń lo ayé ìyá ò tán mọ́ bàbá, bàbá ò gbóbe tán lọ náà rèé. Ìgbà wo ni mo fẹ́ gbé irú ayé báyìí dé? Òótọ́ ni nàá. Nígbà tí àwọn ẹgbẹ́ mi bá ń sùn ní aago 7 sí aago 8, ìgbà yẹn lèmi mọ̀ wípé mo fẹ́ lọ ta ọjà alẹ́. Àṣé tí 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 náà owó ìná nìkan ló ká. Ìgbà wo lèmi tó ṣe ọlọ́kọ̀ mi wá sílé ayé tó fẹ́ jẹun ọmọ? Ṣé ayé ni mo wá báyìí ṣá?
Ìyà ò dá, bàbá máa jẹun jẹ̀yà. Òṣì ò dá, orí mi máa jẹun mọ̀ òṣì. Bíyà ńlá bá gbé ní ṣanlẹ̀ kékeré agorí ẹni. Ìyà ò dá o, òṣì ò dá o, bàbá máa jẹun.
Ayé ló kúkú wá, ayé táwọn ọmọ olówó wá, òun ló wá, ayé táwọn ọmọ ọlọ́lá wá, òun nìwọ náà wà. Ní tí mo mọ̀ ni pé bó pẹ́ bóyá Ọlọ́run ó mú gbà mí wá, Ọlọ́run wàá bá mi fẹ́ lọ́wọ́ sókè. Bánjí, ojú mi tí ò ríran dáadáa yìí, èmi nígbàgbọ́ wípé Ọlọ́run ó bá mi yígbà padà, yóò wá fẹ́ lọ́wọ́ sókè tó lè gbé mi lọ ilé ìwòsàn, tó lè bá mi ṣojú mi. Ọlọ́run ó ṣe èyí tá a ní òtó yóò tó, yóò kúkú ṣẹ́kù. Ọkọ mi, òní tí kíní kan ni mo fẹ́ kó o ṣe fún mi. Ní tí mo wá fẹ́ kó o ṣe fún mi ni pé ní gbogbo ìgbà ni kó o máa múnú mi dùn. Bó o bá ti múnú mi dùn gbogbo ìgbà, ó ti tọ́, ó ti tọ́ ọkọ mi. Ọkọ mi, ó ti tọ́, ó ti tọ́, ó ti tọ́. Wo dákun, bá ń yọjú wo gbà mí ń ta torí àwọn ẹran yẹn, bá ń yọjú wo gbà mí ń ta. Ó ti tó, má jẹ́ àwọn aráàlú ò mọ ohun tó ń ṣẹlẹ̀ àdúgbò wa ni. Ìgbà sọ pé kó má sùn tó lè wá ṣe é ṣe ni ẹ. Àbí irújọ́ wo la fẹ́ jókòó tí gbogbo.
Me say I know that you say na me holy pass. Some people they talk say I dey use jazz. They say I push, some say I ras, they say I be nobody, I no get class. Well, I've been bad and I know it, and I'm sorry, wanna show it, but no one will give me a chance to prove myself. Just by what you so when I to me, I'm chosen to be there for me.
TK,
To you I make this vow. I say, take my hand, take my love, take my body, come build my own. Stay with me till
Shout. As in, the noise no be here.
When I dey around you, I go just dey Say na me get the thing.
Alariwo of Africa.
Hey, I just dey like dey around you because TK, you be my guy. TK Baba. TK Baba. Hey. Ah, I say, we go scatter this
Tell them, tell them, tell them, tell them.
We go scatter this.
Tell them.
We go paint everywhere red.
Ah.
We just dey paint am, dey paint am, dey find trouble.
Okay.
Scatter anything. We scatter, TK go pay. TK go pay. TK go Like this, like this, like this now.
You know as e dey go.
I dey go collect something for one woman shop. TK go pay.
Ẹ kò ṣe. Bọ̀bọ̀ yìí Tókunbọ̀ àbí kí náà ń porúkọ ẹ̀, mo ṣọ́ pé láìpẹ́ láì jìnnà wọ́n máa lé kúrò ní school yìí. Ah ah, kí ló dé? Àwọn wèrè bíi tí wọ́n bá wọn pẹ́ ní school, ìwọ́n ló ṣì wọ́n lè máa pariwo ọmọ. Ah ah, ó ga.
Orí wa ni.
Ṣe wá le.
Àbórí nǹkan.
Ìyẹn 1,000 ṣe exam, ìyẹn 300. Jọ ní mo fẹ́ káwọn yòókù lọ.
Ọ̀rẹ́, ibi tí bá wù wọ́n máa nìkan lọ o. Nǹkan tí mi mọ̀ tó dá mi lójú ni wípé gbogbo wa kọ́ la máa kàwé. Àwọn àtàdé ẹ̀ka yìí náà, gbogbo wa kọ́ la máa fi ṣiṣẹ́ jẹun. Bùnmi, báwo ni ṣọ́ máa burú ẹ? I'm so happy for you. Hey, ìkà Ọlọ́run jẹ́ máa jẹ́ kó má burú tèmi náà.
Don't wait to tell Popsi. Ṣé Popsi nìkan ni? Bí èmi ṣe wà yìí, Popsi mi ti ní tí bá ti ní.
Sorry, sorry, àti ìwọ mi ti fẹ́ wá mi fẹ́ lọ́wọ́ Ọlọ́run, orúkọ mi ti jáde, wọ́n ti mú mi.
Ó kọ mi, ó kọ mi, ó kọ mi.
Orúkọ ẹ.
Adé, tó sọ fún mi, ọ̀tún mú mi lọ́dún.
Lágbára Ọlọ́run, Olúwa ti lè tẹ́lẹ̀ ẹ̀yẹ next year, kò ní yẹ̀ lágbára Ọlọ́run.
Ṣé wàá alright?
Ọmọ kúkú wà, wọ́n sọ fún mi pé ó ti.
Ah, ó rí mi, mo ti múra, mo ti ready. Ṣòro ní family wa, every morning, a gbọ́dọ̀ make sure pàjọ jẹun pọ̀ as one family. Ṣé ti yẹ? Oúnjẹ ti ready, ṣé o mind kò join wa?
Ah, mi ò mind. Èmi náà ti jẹun kúrò nílé.
Ọ̀, ó ti ẹ̀dá, ó yá yá, máa bọ̀, jẹ́ ká jọ lọ. Pẹ̀lẹ́, o sì máa jí. Yínká, take it easy, ṣe ti gbọ́.
Mo rí aṣọ kan lẹ́kọ̀ọ́.
Yínká, take it easy, take it easy.
Daddy. Ẹ káàbọ̀ sà.
How are you?
Ẹ káàbọ̀. Ẹ yọ jẹun.
Yeah.
Ẹ kú àtàárọ̀.
Thank you.
Báwo ni mo rí aṣọ kan? Mo jà.
My God. Bóyá kẹ́ lọ sí the second sitting room yẹn.
Ah, ó ti wà okay mi báyìí sọ.
Ah, no, no, ẹ wà okay. Ẹ lọ sí other sitting room, jẹ́ kí n bá wọn sọ.
Bóyá yẹ ká lọ. A lọ sọ̀rọ̀ wa lọ́hùn tó ti gbọ́.
Daddy.
What? Kí ló ṣe?
Ẹ̀wọ̀n mi máa. Daddy.
Kò jẹun rí ni.
Mi ò bẹ́ẹ̀. Very disgusting.
Kò jẹun rí.
Mo ti lost appetite.
What is it?
Yes, sweet. Má bínú torí Ọlọ́run. Mo ti pẹ́ ní mú láti máa rush lọ síbi iṣẹ́. Máa pè lálẹ́ tí bá dé. Missing you too, darling. Love you. Bye.
Plus 30y, find x, y, b. Tó máa bring equation yẹn down. Ṣé y, àwọn tó bá ní nǹkan tó wà similar, we bring them together. Yx minus 30y, because y wà constant láàrin àwọn méjèèjì. Àwọn wá cross 27, okay, tí minus bá ti cross equals to, ó máa di plus, àwọn á di plus 27b. So you now bring x minus 31y, because we have 2y here, àwa di 31. Ó mọ̀ ní 1y plus 30y, 31y ló máa di. Ó máa see.
Kí ni ìtẹ̀ tí wá sú mi? Nígbà táwọn pólì gan kò lè tó yìí. This is much.
Má yẹ kó sẹ́ orí, mo ti fẹ́ yí àwọn ìfà látẹ̀kọ́. A ti wà yunifásitì ń sìn náà, nǹkan tó bá fún wa náà la máa máa ṣe, aṣáájú ti kúrò pólì.
Ṣé ti get tó bá? A ṣe ń work ẹ̀ ní àìsí Ẹ bá ti get ẹ̀ tó bá máa ń sáwà ṣùgbọ́n.
Àwọn náà ti get tó. Ilé ìgbọ̀n tún ti ṣe mistake.
Our constant náà. So tó bá bring it down, x, y, b will give us 58. Very simple now. O ti sọ pé o mọ̀. Ah, no, na very simple.
This is too difficult. Jẹ́ kó sú ẹni o. What's up, girl? Ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀?
Oh, okay.
Ojú ẹ̀ yìí kò ní bàrà o.
Oh, please. Tolani, guess what?
O ti ra mọ́tò?
No.
Ah, got you. O ti ní new Boyfriend.
No.
Ah, kí wá ni?
Mo ti solve assignment mi. But ṣé mo sọ nǹkan tó funny ni?
Ilẹ̀ tó bá nọ́ra, kókó ò lè wúnú ẹ̀ náà.
Ẹ wo, ẹ fi kókó ó lọ́ra oníṣan yẹn sílẹ̀. Jẹ́ ká sáré da assignment nǹkan kí lecturer tó dé.
Èmi ò lè bẹ́ẹ̀ da assignment mi. I'm one of the best students in this campus.
Ó fẹ́ fail nìyẹn, ó jẹ́ tètè jẹ́ ká bẹ́ẹ̀.
Ta ló kọ ẹ̀?
After gbogbo rubbish tẹ́tí sọ ní rubbish tán, ẹ wá ń béèrè pé ta ló kọ́ mi. Anyway, pàdí wa yẹn tí kò rówó gẹrun ẹ, tí kò rówó gẹrun, tó máa ń wọ jersey ẹ, birthday, burial, graduation, òun ló kọ́ mi.
Ṣé kì í ṣe ká fẹ́ gbòdò báyìí?
You lie a lot. Ó máa ń purọ́.
Oya, give me now, bá mi gbé.
Jẹ́ kí n kó bẹ̀bẹ̀.
Ǹjẹ́ a rí ẹni tó ti ṣe assignment tí mo fún nínú yín? Nǹkan tí ẹ̀ ń sọ fún mi ni pé kò sí ẹnì kankan tó ṣe assignment yẹn nínú yín. Ẹ fẹ́ sọ mí di bí ìgbà tó jẹ́ pé mò ń yín àgbàdo sẹ́yìn igbá. Ìwọ tó wà níwájú yẹn.
Yes, sir.
Lọ solve ẹ̀ fún wa. How did you get it?
Mo fi tara tara ọ̀rẹ́ mi ló kọ́ mi.
Ó fi taratara mọ̀. Òun ló kọ́ ìwọ. Ń gbọ́, ìrẹ́ ló kọ́ òun. Come and sit down. Ìrẹ́ tó o bá fẹ́ mọ̀, tó o fẹ́ kọ́, ẹ lọ bá òun. I don't have time for any explanation. Now, mo máa fún yín ní another assignment tó máa jẹ́ group assignment. Matric number 2007 0945001 to 5007, 008 to 014, 015 to 021, 022 to 028. Àwọn group leader 001, 008, 015, 022. Ẹ máa bá mi lọ́fíìsì láti gba new topic tẹ́ fẹ́ treat. Is that clear?
Yes, sir. Thank you, sir.
Thank you, sir.
Thank you.
No.
Ta ni group leader wa 008?
Èmi ni.
What?
Ẹ sáré wá, ẹ wá fèyí kọ́gbọ́n o. Ọlọ́gbọ́n ló máa kíyèsí, òmùgọ̀ ò ní kà á sí rárá. Ológbùrò tó ń fọhùn ní jù o. Elétí ọ̀fẹ́ nìkan lágbóhùn rẹ̀.
Wọ́n fẹ́ rà
Kí ló fẹ́ rà?
Ẹ̀pà ni.
Ah, ó yá, mú. Mú bẹ́ẹ̀. Ah, ẹ̀yin méjì lẹ wá ni.
Èmi nìkan ni.
Ẹ̀ẹ́n. Olè! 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 Olè!
Olè bí ti báwo? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́,
Irú kí wàá lè ìbáyọ̀ lọ. Àwọn ọmọ yìí Ọlọ́run kò ṣe wọn lọ́mọ olórí. Ti jẹ́ fẹsẹ̀ gbá kíní tá a fi ń tajà yìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ máa. Pẹ̀lẹ́.
Àwọn ọ̀ka.
Ẹ pẹ̀lẹ́.
Kí ló dé?
Kò sí nǹkan kan.
Kí ló dé tó ń wẹ̀ ń gbọ̀n? Kí kú ṣe pé n ò rí, mo kú rí. Bó mo ṣe mọ̀ pé àwọn méjì wọn dúró síbí báyìí. Má gbé yẹn wá o, dákun ọkọ mi o, má sun ẹkún, ìwọ̀n fẹ́ kún rárá. O gbọ́, o gbọ́, Ọlọ́run ó ṣe dáadáa ọwọ́ rẹ̀ fún wa. Kì í ṣe pé mo pé o má sunkún.
Sunkún mami.
Dá wọlé lọ, wọlé lọ, wọlé lọ, nílẹ̀ kó wọlé, wọlé, wọlé. Kó má sunkún, irọ́ ni. Ikú ṣe pé mi ò rí, mo sáà rí díẹ̀díẹ̀ náà. Ọlọ́run dẹ́ bá mi ṣe lọ́dún kù sí.
Òṣì ò dá o, bàbá má jẹun jẹyà, má jẹun jẹyà yìí gbé o.
Ẹ wò ó, tí n bá ní kò sùn mí, irọ́ ni mò ń pa. Kí ni tí ń di gbogbo ìgbà jù? Ṣé kò tiẹ̀ sí nǹkan kan tá a lè ṣe sí tó máa tiẹ̀ fi stop finally tá à ní gbúrò ẹ̀ mọ́?
Ẹ o madam, ó máa le díẹ̀ pé kí ó stop finally. Ó lè stop finally, but ṣe rí àwọn oògùn tó ń lò, tó bá ti ń lò wọ́n regularly, tó dẹ̀ ń take good precautions yẹn, then importantly, wá jẹ́ jọ̀ọ́ má máa go without your inhaler. Ìyẹn ló wà important, ó ṣe kókó gan. You have to always be with it. Ṣe mọ̀, so many things lè wọ́n face tí wọ́n bá ń jáde. Àwọn kan tó lè máa ń cause attack yẹn, especially for her, dust majorly. Other things náà wà, but àwọn yẹn minor ni, but dust for her majorly. So a máa wà careful so that kò ní máa wà exposed to dusty areas and ibi tó bá tún ti wà stuffy náà. But kó ṣáà máa lo oògùn, and that's very important. Wájẹ. Come. Bring your hands so that you can feel me very well. Wo, ó wà important sí wa gan ni o. Máa lo oògùn yẹn all the time. See, I love you. As a matter of fact, we love you. Because I'm like a family now. Mo ṣe jẹ́ family doctor yín. I never lose ẹ. Please help her to take care of you. Ma take precautions all the time. You hear me? Please. Take care. Mummy, ẹ má worry ẹ.
Thank you very much.
Ṣáà jẹ́ kó máa rí mi regularly. Anytime tó bá ní any problem, be free to call me.
Ẹ ṣé gan-an ni. Ó ti ẹ̀sùn mi torí mi ohun tó ti gbére títí ẹ̀ yìí. Àwọn family bàbá ẹ̀ ò ní. Kò dẹ̀ sí asthmatic patient ní family tèmi náà. Ọ̀rọ̀ ẹ fẹ́ dàbí ògòdò tó ní téńté múyàn lòún máa dúró sí ni. Ó sú mi.
Doctor, mo fẹ́ béèrè question kan. Ṣé ó wà hereditary?
Yes. Yes. Very, very well. Why hereditary? Yes. But most of the time, it's environmental factors náà máa ń trigger ẹ̀. Tí wọ́n bá dẹ̀ ti control ẹ̀, ó máa build up sí stage tó ń wà ẹ̀.
Environmental factor ní títí ẹ̀ yìí. Torí kò sí nínú ìran títí wa rárá. Thank you very much.
Anyway, no problem.
So, àti máa yọjú sí yín.
Okay.
Just to be with us. Lówó alẹ́ nu alẹ́ kọyán o. Ajá yóò rí wa kò lè kọyán o. Ó dúró sókè, ṣé kó wálẹ̀? Ó dúró sókè, ṣé kó wálẹ̀? Ó dúró sókè, ṣé kó wálẹ̀? Ó dúró sókè, ṣé kó wálẹ̀ o? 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 Ó dúró sókè.
Thank you. Thank you, thank you, thank you, thank you.
Thank you. We love all of you.
Wow.
Thank you, thank you.
This is awesome.
Yeah.
Wow, this is beautiful. Wow. I welcome you kings and queens in the building to this wonderful, unique, wonderful party. Wow. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé àwa lọ́balọ́ba la wà níbí. Ayé tó ta tó ta la fẹ́ jẹ. Feel free. Ẹ ṣe bó ṣe wù yín. Àwọn kan wọ́n pera wọn nílẹ̀ náà, wọ́n fẹ́ darapọ̀ mọ́ wa. Wà á ti ní kán bá wa gate. Àbí na wetin you think na?
Nah, the way wey things dey here, I wan make all the babies for here make dem feel free. Na my guy TK dey do birthday o, and I like the way wey plenty babes full here. Hey! Fine fine girls, na wan just come chop, abi? No wahala, my guy TK, TK Baba, how far na chop knuckle? Hey! TK! TK, hello, Chiama, all these people.
People wey you sit down with, all of them, just order and pay. I believe you. I believe you. TK Baba. All the babies here, listen to me. Listen to me. I want to talk to you people personally. If una know say una be SU, all these babes wey dey like do church church things, the door still open o. Leave. Because I wan flex for here. I want babies wey dey move body, you know, Limpopo, you understand what I mean? Limpopo for the Lord, you know what I mean? So today, we dey celebrate. I want all the babies. Be how far now? Where you dey? Let me tell them wetin I dey talk finish. Tell them, tell them, tell them, tell them.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, lálẹ́ òní, ayé ṣe kó wálẹ̀. Ayé baby, give it to me. That's what we talking. Nísì. A máa pe TK, èèyàn lọ́ba lọ́ba tó ń ṣe tó dáa tó dáa ní pátí yìí. Àwa là ń ṣe nǹkan. TK á darapọ̀ mọ́ ọmọ rere bíi semolina kan. Ó yá now.
TK, come on, Limpopo.
Ó yá.
Come on, Limpopo for them. TK Baba. TK Baba. Yeah. TK. Ah, TK. Big boy.
See something.
Big boy. TK. Hey! Wale. TK Baba. TK. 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 TK Baba. TK Baba. Hey! Hey!
Ẹ wá, ẹ wá, ṣé kìí ṣe Bánjí ni mò ń wò yìí?
Ta ni?
Bánjí nìyẹn náà.
Bánjí ni o.
Kí ló ṣe bí báyìí?
Ó dẹ̀ pé ẹni tí mo rí yìí, omi ló ń tà o.
Ah, ah. Báwo ló ṣe máa sọ pé ó ń ta omi? Ó máa wá ra drinks ló máa jẹ́ náà.
Ẹ serious. Ṣé ẹni tẹ̀mí rí yìí kò wá ra omi, kò wá ra drinks o. Eléyìí ta ni. Look at him now.
Ẹ̀yin méjèèjì gan, wàhálà yín pọ̀. Ẹ wá bí, wá bí, ìwà ń bí, níbo ló dà?
Ń gbọ́, níbo là ń lọ?
Ó máa dá ká lọ. Kó mọ̀ pé a rí òun, òun náà rí wa. So that bá dé school, kò ní deny pé kò ń ṣe òun la rí. Let's go and confirm.
Ẹ̀yin méjèèjì yìí, ibi tábòsí bá máa bá yín dé.
Jẹ́ ká lọ.
Èmi ò bá yín lọ, ẹ bá mi ń bí.
Okay, àwọn wá fún feedback.
Ẹ jẹ́ wọ̀nà. Ògùn àánú yín ṣe mí. Ẹ jẹ́ wọ̀nà.
Máa gbọ́, jẹ́ ká lọ.
Ọ̀gá ọ̀dẹ̀ ó ti láìka àbòsí.
Banji, what's up? Ṣé wàá okay? Kó ọrọ̀ ajé, ṣáájú ń bugbá ajé, ṣáwọn customer ṣe ń rush ẹ̀. Ah, tútù.
Bánjí, kí ló ń ṣe mí báyìí?
Kí ni mo ń ṣe ń bí báyìí? Tó bá jẹ́ pé change ẹ ló fẹ́ gbà, tètè gbà, kó má wò lẹ́ máa béèrè question kan lọ́wọ́ mi, tètè gbà change ẹ.
Business wo lèmi àti ẹni tó ń fún mi ń change?
Ah, ṣebí mi ni mo ta drink fún ẹ the other day nígbà tí mo dẹ̀ ń lé ẹ pé kí fún ẹ ní change, tó bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi lórí, tó embarrass mi lójú everybody. Níbi tí èmi kan ti wá daily bread mi, bẹ̀rẹ̀ sí ní pariwo bẹ́ẹ̀ ni pé kíni, tètè gba change ẹ kó máa lọ, mo ò fẹ́ wàhálà.
The other day.
Oh my God! Ah! Are you crazy?
Òun ṣinú ni. Tálẹ́ tí ò ta jẹ́, wọ́n fẹ́ fọ́ gbá mọ́tò mi. Idiot! Ẹ́
Àǹtí, mo fẹ́ fún yín.
Ọmọ fún mi kìíní. Get out of my car! Idiot! Ó distract. Business òṣìwò lèmi àti ẹni. Ẹ́ kò ń ṣẹ́jú ẹ. Nígbà tó pé ẹ lówó ẹ̀ lẹ́yìn. Ìwọ ni.
Tètè gba change ẹ̀ kó máa lọ, mo ò fẹ́ wàhálà.
Má bínú sí mi, Bánjí. Má worry, keep it.
Ẹ gba inú kì í jẹ́ ogún ológun ogun mi tí mo ṣe náà ti tó mi, so gba change ẹ̀ ìgbàlá máa ní kí wọ́n fún yín ní owó yìí sìn.
Ẹ a máa fi mú omi. Ó tutù náà, omi, water, take. Kọ́ actually mẹ́ta ni wá tí wọ́n ṣe mú mi. Banji, take.
Ẹ 150 lẹ mú change ń ṣì kú 550 o.
You can keep the rest of the change. Banji.
150 ló mú tẹ mọ́ yìí kú 550 o, torí báyìí náà èmi ò kí ń jẹ́ ogún ológun ogun mi o. Ẹ̀yin lẹ́sẹ̀ ẹ̀mọ̀ náà torí mo ti fún yín lówó, ẹ̀yin náà gbówó yín. Yá máa ń ta ẹ àsìkò tó rùn múlẹ̀ yàn tajà tó bá dígbò túlẹ̀ lẹ́yìn ṣùgbọ́n ẹ̀ kí wọ́n tó ta wọ̀.
Omi o. Omi omi omi. Omi bàtà.
Àánú yín ṣe mí.
What mi sọ fún ẹ, omi ló ń tà gbà gbà sí ẹ díẹ̀ lọ díẹ̀ lọ.
It's okay, let's go now.
Ó tóbi. Banji is selling water.
Ẹ má fi ẹnì ṣo.
Ìyà ò dá, bàbá máa jẹun jẹ̀yà. Òṣì ò dá, orí mi máa jẹun mọ̀ òṣì. Bíyà ńlá bá gbé ní ṣanlẹ̀ kékeré agorí ẹni. Ìyà ò dá o, òṣì ò dá o, bàbá máa jẹun jẹ̀yà. Orí mi ò dákun gbéra ńlẹ̀ ó sọ̀rẹ́. Orí mi gbéra ńlẹ̀, orí mi ò dákun gbéra ńlẹ̀ ó sọ̀rẹ́. Ìyà yìí ti kórí ọlọ́lá má ṣe pé ẹ ò rán níṣẹ́. Ẹ̀dá mi tètè là kéde ọlọ́lá má ṣe pé ẹ ò rán níṣẹ́. Ẹ̀dá mi tètè là kó bíyà ńlá bá gbé ní ṣọlẹ̀ kékeré amúniṣeré o.
Ah. Ah. Sàámú. Kasali. Kasali.
Yeah. Ọ̀gá, ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà.
Rí dàrú ni. Ah ah. Ẹ dúró ẹ dúró, kí lẹ mú kẹ́ tó sùn lálẹ́ àná?
A jẹ́ nǹkan kan sá, òun ló ṣe àsáró díẹ̀ tá a fi sẹ́nu ká tó sùn.
Àsáró.
Àwọn amú mi lé.
Omi ló jẹ́ kẹ́ sùn báyìí, orí ẹ̀yin méjì dàrú.
Wọ́n á ṣe àsáró.
Ẹ wo lẹ́yìn bó ṣe rí. Ẹ wo yàrá yín bó ṣe rí. Ẹ wo bó ṣe dọ̀tí. Ara ò tiẹ̀ ní àtọ̀ ẹ̀ tiẹ̀ ẹ̀ yíra padà. Ẹ dúró, ọjọ́ òlẹ̀ ti gbá bí gbẹ̀yìn?
Ah, àná ni.
Àná àbí jẹrin? Jẹrin 1, 2, 3, 4, 4 days, 4 days.
4 days.
Ah, àná ni, àná.
Àná. Bẹ́ẹ̀ lọ́wọ́ èèyàn ní 4 days ó lánàá.
Eléyìí òun nílẹ̀ kan tí mo ní kó gbálẹ̀ tí ó gbálẹ̀ ọ̀bùn olóorun.
Mo ní kẹ́ gbẹ́nu dákẹ́, ẹ wò ó. Ẹ mú ilẹ̀ kẹ́ gba right now. Mo ń padà bọ̀ wá inspect ẹ̀. Tí n bá wò ó tó bá mọ́ dáadáa, ìjọ 4 tẹ́ ẹ fi gbà yẹn, kẹ́ jẹ́ kó wà nú ọkàn yín àti ní ọpọlọ yín pé ìjọ 4 tẹ́ ẹ fi gbà yẹn, ìjọ 4 yẹn lẹ fi ní jẹun. Kí ni gbàs? Kí ni ṣé kí n fi ìjọ 2 kún ni?
Ah, yes, àjẹ ìjẹ àná lèmi ò tiẹ̀.
Shut up! Shut up! Bá mi bá wí jàre.
Òórùn dà, ó mú ilẹ̀ ó dọ̀tí gbogbo ilẹ̀, ṣé o rí pé o rí pé lẹ́dọ̀.
I got my friend kẹ gbalẹ̀.
Ẹ jẹ́ ń sàtọ̀dọ̀ mi, ẹ jẹ́ ń sàtọ̀dọ̀ mi, mo máa wọ nǹkan tí mo ṣe lé. Ẹ jẹ́ ń sàtọ̀dọ̀ mi sà.
Ìjọ 4 lẹ fi ní jẹun. Ẹgbẹ́ kí ni gẹ́gẹ́ àwọn ọ̀dẹ̀ onídọ̀tí olóòórùn.
Sáyé ẹ̀ bàjẹ́ ni, sáyé ẹ̀ bàjẹ́ ni, sáyé ẹ̀ bàjẹ́ ni, sáyé ẹ̀ bàjẹ́ ni.
Òyìn kan ló kọ́ sáyé ẹ̀
Òyìn kan ló kọ́ dáàdì, sáyé ẹ̀ bàjẹ́, sáyé ẹ̀ bàjẹ́.
Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ìfẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ìfẹ́. Olólùfẹ́ mi, èyí fún jọ̀wọ́. Ìfẹ́. Olólùfẹ́ mi, àpọ́nbépo rẹ̀ o. Ìfẹ́. Olólùfẹ́ mi, adúmáradán. Ìfẹ́.
Olólùfẹ́ mi. Ìfẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi. Ìfẹ́. Olólùfẹ́ mi, mo fẹ́ látọkàn mi ni. Látinú mi wá ni. Olólùfẹ́ mi, mo fẹ́ látọkàn mi ni. No matter the condition, you are still my love. Nígbà òjò nínú ẹ̀rùn, bíná ń jó ní tèmi ni. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi. Ìfẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi. Ìfẹ́. Olólùfẹ́ mi, èyí fún jọ̀wọ́. Ìfẹ́. Olólùfẹ́ mi, apọ́nbépo rẹ̀ o. Ìfẹ́. Olólùfẹ́ mi, adúmáradán. Ìfẹ́. Àgùntàn ṣólò, olólùfẹ́ mi. Ìfẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi. Ìfẹ́. Fọkàn ìfẹ́ bá mi lò jọ, onítèmi. Fọkàn ìfẹ́ bá mi lò, onítèmi. Ògiri wa ò lè lánú, aláǹgbá ò lè rí bẹ́ẹ̀ lọ. Ìfẹ́ ẹlẹ́yẹlé ní tiwa o, kò ń ṣe tàwòdì rárá. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi. Ìfẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi. Ìfẹ́. Olólùfẹ́ mi, èyí fún jọ̀wọ́. Ìfẹ́.
Ah, ṣé change wá wà báyìí? Ẹ Monday ni àwọn wá wà. Gbà ó ṣe dẹ.
Ẹ̀yin, nípa ẹ̀wà yìí là ń sọ. Ẹ̀wà yìí òun ni oúnjẹ tọkọ ẹ fẹ́ràn jù. Tí n bá ba sè á rọ̀ dáadáa, á wá dàbí ẹ̀wà àgànyìn. Màá wá dín ata sí i. Ó sì ní bí èmi ṣe máa ń dín ata wọn. Tí n bá ti bùlé lórí báyìí ló bá tán.
Mummy, mi gan mọ̀ pé Bánjí like ẹ̀wà, ó máa ń jẹ gan, but ẹ̀wà gan yẹn mi ò mọ̀ ń sè o.
Ẹ bó o bá mọ̀ sí mi, àkọ́ ẹ.
Ẹ ṣeun.
Máa kọ́ ẹ, máa sọ bó ṣe máa ṣe fún ẹ. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọmọ mi. O ṣé, o ṣé ọkọ mi, o ṣé.
And you like it?
Bàjẹ́, mo rò pé kí ni mo ṣe fún ẹ tí mo fi deserve gbogbo nǹkan tó ń ṣe fún mi? I'm beginning to think pé irú oore wo gan-an ni mo ṣe fún ẹ tó fi gba àdúró lè fún mi. Èmi.
Bánjí, èmi má kàn ṣe tèmi fọ́lọ́run ni. It's nothing. You don't like it?
Of course, I like it, but mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ. Mo dẹ̀ fẹ́ kó fún mi ní very very sincere answer. Ṣé o lè fẹ́ irú èèyàn bíi tèmi ni?
Banji, why not? Banji, look at you. Gbogbo qualities tí mo fẹ́ lára ọkùnrin ló ní. You look so natural. You tall. You are calm. You are well collected. Kí ni mo tún fẹ́? Kó tó jáde láti inú ilé rẹ̀. Why not, Banji?
Imagine, what if I say I love you?
Banji.
Ah!
Oh, party, just people scatter everywhere.
You scatter everywhere, na me go arrest you, I swear.
TK, I mean, if na you go scatter, I go dey your back. Yeah, party, yeah, na so, yeah. TK Baba.
Ah, má jẹ́ kí n drive lẹ́nu. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní kọ́ mi mọ́tò tó fẹ́ kí sáré mọ́ àwọn mọ́tò náà? Mo lè drive, wọ́n ní kò wá. Ah, má jẹ́ kí n try lẹ́nu. I'm too excited láti try lẹ́nu. Ah no, I can't recover from this. Kì í ṣe after 2 months gan. Ṣe gan.
Ah, ah. Tokunbo, kò possible now. Eh? For where? Fine chick, kò possible kó lọ máa fẹ́ ẹ́. Bọ̀bọ̀ dẹ̀ kò lè fẹ́, kò jọ. Tokunbo, má ti ẹ̀rù. Possible, kò lè ṣẹlẹ̀ láíláí. Kò jọ, kò jọ, ah, kò jọra wọn rárá. Bọ̀bọ̀ tó ga tí ó make sense, idiot olóòrùn yẹn, kò lè fẹ́. Tokunbo, má bọ́dà rẹ̀, wọ́n gọ́gọ́ ló ní òye ẹ̀, kò lè fẹ́. Ah, for where? Kò jọ, kò jọ.
TK, dey follow me talk.
Ah, ọmọ ilẹ̀ gbà bẹ́ẹ̀ o. Take it or you leave it, o lè escape mọ́ mi lọ́wọ́. I swear, aago mi ló máa dé di ẹgbẹ́ yìí. Tí ṣe sọ́yìn ló lè ṣe máa rí.
TK, you dey talk to me?
I say this guy don dey craze abi? Ṣó ti ya wèrè ni?
Na don't abuse me here now. What is your own now? Somebody can ask you question ni. What is your own? What is your... Don't insult me here.
Shut up, shut up, no, you know say na freestyle ni.
Abeg get out, joor. Abeg leave this boy. You no go understand, you no go cool down. Ó ń bẹ́.
Come on, no cut me o. Wetin be other way? This one no sabi speak Yoruba ni. I will saw Yoruba here and scatter. I will scatter everywhere with Yoruba. Don't try me.
You go speak Yoruba?
Yes, me.
I swear if you speak Yoruba, make I die.
Okay, don't worry. Say anything here and I will translate it now.
Hey!
Anything for here now.
Score, score dey head.
Hey, wait, wait, hey, oh boy, wait. See, oh boy, I will just tell you one Yoruba. If you no fit talk am correctly, I swear I go give you dirty slap.
TK, give me slap.
Baba, me na three slaps I go give am, three. I swear, three.
Touch me, I kill you. If you touch me, I kill you.
Ah, wait, joor, wait. Oh boy, oh boy. Off the music. Oh yeah, oh yeah, make him hear well, abeg, abeg. Shey you don hear now? Sọ wípé ìyá Arísí ń ta òróró, ó ń ta ice.
You don talk am. Na him be that.
See idiot. Abeg repeat am, repeat am. You no understand. Tell am again.
Oya, oya, open your ears and listen o. Ìyá Arísí tó ń ta rice, tó ń tòróró, tó ń tẹran tí ò lọ́ra.
No, no, na wetin sef? That thing na small thing na. I fit talk am na. No be, hey, na who send me message o? Ìyá Arísí to, Chineke, sorry. Ìyá Arísí to.
Tonto Dikeh, you are waiting. Hey! Oh boy! Eh? For where? Idiot.
Wájẹ, wájẹ o, wájẹ o, wájẹ o, wájẹ o, wájẹ o. Ọmọ pupa ayé ròdòròdò, èyí mẹ́nu gún ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà, wájẹ. Àdọ́gba délẹ̀ má kú síbì kan. Wájẹ. Àdọ́gbadélẹ̀ má kú síbì kan. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́, àdùn bá tò pọ̀. Aya dádì, ọ̀rẹ́ mọ́mì o.
Ìjọmọ́ ti lọ torí Ọlọ́run, mo ti sọ fún ọ, àní títorí pé bóyá àṣẹ ọ̀gá àfáwọn ẹni tí ọba wa bẹ̀ wọ́n, tá a sì ti mọ̀ pé ọ̀gá ò lè ṣe kí wọ́n mọ̀ gbọ́rọ̀ sí wọ lẹ́nu gẹ́gẹ́ bí ọmọ wọn. Kọ́ wa mọ̀ fi léyìn kọ́mọ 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 torí rẹ̀ pè mí bọ̀dà. Èmi ò fẹ́ o, èmi ò fẹ́ kéèyàn mọ̀ pè mí bọ̀dà o, ta ni bọ̀dọ̀ dẹ̀?
Ó gọ̀. Ṣé o mọ̀ pé tọmọ kan bá ti pè yàn bọ̀dà, bí ìgbà tó sọ wípé bàbá mi ò ló ń wí, èdè àpọ́nlé ní bọ̀dà, kókó rádàràdà bó ṣe ń ṣe kókó rádà sọ̀hún.
Ṣéjà àpọ́nlé ni? Gbogbo èrò ọkàn tèmi ni pé ẹni tí wọ́n bá ń pè ń bọ̀dà bí ìgbà tí ó lè ṣe tó jẹ́ pé kinní rẹ̀ ò ṣiṣẹ́. Eléyìí sì burú. Ó burú. Wọ́n wọ́n ṣe jábúrò wa ìtọ́ bá gbé o, á gbé lẹ́yìn rìn ni. Ìwọ bá ti wá já èmi tán ní kọ́nà kí n tó tẹ́ lójú àbúrò mi.
Èmi bọ̀dà ń gbà yẹn.
Ọ̀rọ̀ gidi. Ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ ìjà yín báyìí. Ṣé mo pé kọ́tà fẹ́ lọ parí lọ́dọ̀
Àlejò àlejò ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi.
Má pariwo dédé
Mi lè fi mi lè fi lè.
Lọ́wọ́ ẹni sọ̀rọ̀.
Ká má pariwo. O gbọ́ ohun tí ó ní ká má pariwo. Àbí ká di ẹnu wa mú. Ṣé bó ṣe fẹ́ bá gbogbo ẹ fẹ́ bá gbogbo ẹ lójú ní ká má rojọ́ mọ́tò bẹ̀rẹ̀ sí rojọ́ wọlé ẹjọ́ tó àròjọ ìsìn tó fẹ́ jọjọ fẹ́ jọ ṣe.
Kò ní gbọ́, yóò torí ọ̀rọ̀, kò ní dẹnu mú, kò ní dẹnu mú.
Wọ́n ní ká má sọ̀rọ̀, wọ́n ní ká má sọ̀rọ̀.
Sórí ni wọ́n ń kọ́ ni wèrè, sórí ló ń kọ́ ni ọ̀rọ̀ ló ń sọ lórí burúkú.
Ká bá gbogbo pariwo, ká bá gbogbo ẹ jẹ.
Ẹgbẹ́ ọmọ inú wa ń lọ bá bẹ̀bẹ̀.
Wọ́n ló dáa
Àdàgbà jẹ́ra òfò rádaràda.
Bí àbò ẹnu.
Mo ti bò ó.
Daddy, Daddy, àní ẹ má bínú. Mo ti bá àwọn méjì sọ̀rọ̀, mo máa change.
Àwọn yẹn lọ́rọ̀ gbọ́, wọn lọ́rọ̀ gbọ́. Kí ló ń ṣe wọ́n ná?
Daddy, ẹ ṣàárín wọn lẹ tó gbà wọn.
Mo rí wọn kí n tó gbà wọn síṣẹ́. So n tó ń sọ fún mi sì ni wípé ẹ̀ṣẹ̀ ni kí wọ́n gbà wọn síṣẹ́. Àbí? Ẹ gbà wọn síṣẹ́, wọ́n ṣe bí nuisance káàkiri nìkan wọlé.
Thank you, Daddy. Bọ́lá Kasali! Bọ́lá Kasali! Bọ́lá Kasali! Ẹ wọlé. Bọ́lá Kasali! Ẹ wọlé.
Yes, sir.
Ẹ sir.
Ẹ dúró bẹ́ẹ̀ náà.
Ẹ wọ́n bínú sir.
Ẹ jọ̀ọ́ sir.
Ta ló kanlẹ̀kùn yẹn náà méjì?
Àwa Kasali.
Àwa Sàámú.
Why call my name?
Ẹ̀yin Kasali.
Àtàwa Sàámú.
Ẹ̀yin Sàámú lẹ́kànlẹ̀kùn.
Daddy, daddy. My daddy, ọmọ ni ẹ o.
Ẹ lọ síbi ògiri yẹn.
Kò sẹ́nu ọ̀nà ń bẹ̀ sà.
Èmi ò mọ̀. Ẹ lọ síbi ògiri fún mi.
Ok sir.
Ẹ sà.
Ẹ kọjú síbẹ̀.
Yes sir.
Ẹ kọjú sára ògiri. Ó yẹ máa kàn.
Ògiri sà.
Bẹ́ẹ̀ ṣe kanlẹ̀kùn ta yẹn, ẹ kàn bẹ́ẹ̀.
Sà. Ògiri.
Ó tì sánmọ̀.
Yeah. Ah!
Ó yẹ kàn.
Sà.
Mo ní kẹ́ ẹ kàn.
Ògiri lè sà. Sà.
Tẹ́ ẹ bá ti.
Ah! Yo.
Kàkọ́ ni mo lọ́wọ́ ní.
Mo ti kàn sá, mo ti kàn sá.
Very good. Ó yẹ jáde, ẹ lọ kanlẹ̀kùn yẹn bó ṣe yẹ kẹ́ ẹ kàn.
Don't push me. Lọ́kàn kìíní kìíní lọ́kàn kìíní jàre.
Daddy, that was too
Shut up.
Kí la máa ṣe? Kí la máa ṣe?
Wọ́n ní àtúkà ni.
Kátùkọ̀.
Wọ́n ní àtúkà ni.
Bí àwọn gbọ́ wa dáadáa.
Wọ́n gbọ́ dáadáa.
Wọ́n gbọ́ wa dáadáa. Wọ́n dẹ̀ ti fẹ́ gbọ́.
Kí ni? Kàn kí ni jàre?
Ok, ẹ wọlé.
Wọ́n ti gbọ́. Wọ́n ti gbọ́.
Ẹ dúró bẹ́ẹ̀ yẹn. Ẹ padà síbi ògiri yẹn.
Sá.
Ẹ padà síbi ògiri.
Again.
Yeah. Yes.
A kàn dáadáa sá, a kàn bá ṣe.
Mi ò lẹ́ẹ̀kan dáadáa, ó dáa. Ẹ padà síbi ògiri yẹn.
Ìgbà kan mo lọ́wọ́ rí. Ìgbà kan mi lọ́wọ́ mọ́.
Ó yá, ẹ kàn. Bẹ́ẹ̀ tún ṣe kàn ta, ẹ kàn.
Ọwọ́ méjèèjì la fi kan lẹ̀kùn sá.
Mo ní kó kàn bẹ́ẹ̀.
Kó bá kó bá. Ìgbà kan ni mo lọ́wọ́ rí. Daddy, ìgbà kan mo lọ́wọ́ rí, ìgbà kan mo lọ́wọ́ mọ́.
Oh. Oh God.
Ok, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ kàn dáadáa gan. Ó yẹ tún wá padà lọ́tà kẹ́ tún lọ kàn bó ṣe yẹ kẹ́ kàn.
Don't push me.
Lọ́kàn kìíní kìíní lọ́kàn kìíní jàre.
Ọ̀rọ̀ mọ́ gbógiri lẹ́sẹ̀.
Ògiri. Ọwọ́ mi ti sèpọ̀ ẹ̀jẹ̀.
Sẹ́mi ní ibi sẹ́yìn báyìí, ògiri là ń sọ pa rẹ̀ yìí. Ògiri là ń sọ pa rẹ̀ yìí. Ògiri là ń sọ pa rẹ̀ yìí. Ògiri.
Ọwọ́ mi ti ṣe, ó ti sèpọ̀. Ó sèpọ̀ ẹ̀jẹ̀.
Ògiri là ń sọ pa rẹ̀ yìí.
Wò yá kan bí ara ẹni yẹn tó jẹ odó.
Ẹ̀jẹ̀ òrólù lára ọwọ́ mi mọ́.
Kí la máa ṣe báyìí? Akànnì ńlá ọgbọ̀n.
Ẹ̀jẹ̀ òrólù lára ọwọ́ mi mọ́ lórí pé mo bá ṣiṣẹ́.
Jẹ́ ká kàn slow slow.
Ògiri, ògiri.
Jẹ́ ká kàn slow slow. Jẹ́ ká kàn bí ẹni tí ò jẹun yó.
Àbí ká lọ lé kejì, ká lọ wẹ́n tí ó bá bẹ̀ wọ́n ni.
Ká kàn bí ẹni tí ò jẹun yó wá lè mọ̀ pé tí rẹ̀.
Ọkọ ọmọ láàánú rárá o lórí èlò. Ògiri la sọ pa rẹ̀ yìí. Ògiri. Ọmọ tèmi ti ẹ̀rọ. Mo rò pé bóyá kémi fi sẹ́yìn lẹ̀ fún ọ. Jẹjẹ jẹjẹ.
O lè fi mí lẹ̀. O lè fi mí lẹ̀ ọmọ kí gbígbìn bá fà kára wọn àtẹ̀lé.
Ilé máa gbó kúkú máa gbá ògiri ní kúkú mi ò rò pé I don't think I can do make it.
Ọyọ sọ Ọyọ sọ Ọyọ.
I don't believe it.
Sọ Ọyọ sọ Ọyọ. Ohun tó ṣẹlẹ̀, ohun tá a máa ṣe, jẹ́ ká kàn bí arìndìn wọ́n á lè mọ̀ pé ó ti rẹwà. Ká kàn bí ẹni tí ò jẹ́.
Ṣé àti nǹkan jù náà?
Irọ́, wọ́n fẹ́ ká kàn kó pariwo gan. A lè ti fi gbogbo agbára tá a nígbà lẹ́sìn kò jọra wọn.
Pé ká fi ṣe ká
Jẹ́ ká kàn kó ló ti rẹwà. Jẹ́ ká rò pé ó ti rẹwà. Orí ọwọ́, orí ọwọ́ international, orí ọwọ́ international. Yeah, use finger, finger, use finger, yes, one finger. Ifabela, Ifabela, Ifabela.
Oya, come in.
My finger.
Níbo lẹ forúkọ sí tẹ́lẹ̀? Tẹ́ ń jẹ́ Láǹbòròkì. Ẹ wo ẹ̀yin agùnmánù yẹn, kàn fọmọdé tì yín gan. Ṣó yẹ kẹ́ máa bí ibẹ̀ ṣe ń bí èmi? Ẹ dá mi lóhùn. Tọ́ bá ní kẹ́kàn lẹ̀kùn, wọ́n ní kẹ́kàn lẹ̀kùn bí wèrè ni. Kí ló ń ṣe yín ná? Ẹ má sọnù lé ìdí nonsense o. Ẹ ti gbọ́? Ẹ bá pé neat ni. Ṣé rí ní tẹ́ ṣe yẹn? Tí o bá sí ohun tó bá mi sọ̀rọ̀, ó ní tí fẹ́ ṣe fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Alright, ìjọ tẹ bá tún dánrú ẹ̀ wò, tẹ bá tún repeat irú ẹ̀, kí ni mo sọ fún yín? Màá ní ká ẹ ṣe ẹrù yín kọ̀ọ̀kan. Tẹ bá ṣe ẹrù yín kọ̀ọ̀kan, kì í ṣe pé màá ní kàn tì yín jáde, ẹ máa tàkìtì jáde ni. Yeah, yeah, yeah. Idiot. You are ìta.
Sorry, sir.
Get out! Get out, I say!
Sir.
Bagulous animals.
Thank you, Daddy.
Thank you, darling, my daughter.
Ah, ẹ ti jẹ́ àṣẹ ti ẹ̀ lè rárá. Má believe you strong. Kò ní kí n bímọ fún ẹ, ó get at you.
But kí ni meaning gbogbo eléyìí? Ìjọ́ ò lè ní ṣe irú eléyìí fún ẹ rí? Only this is too expensive.
Expensive? Ah ah. Ó fi wo strong bóyá o bold gan, ṣùgbọ́n kò máa ń fọ̀n pò bold. Ẹ̀mí ò mọ̀ pé nǹkan tó máa get at you báyìí ni. Àṣé ọmọ àgbẹ̀kọ́rùn ló kò sí ní ẹ.
It's not good. This is too expensive.
Anyway, 1-1. Yeah. I still counting.
Very good. 1-1 bá.
Yeah.
Eh, no problem. Ṣùgbọ́n àgbàyà ni ẹ́.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀.
But really, this is unfair. Ó ti lọ sí extreme jù. Ìjọ́ wo lèmi ti ṣe léyìí fún ẹ tó strong báyìí? This one is too strong.
Ah ah. Ṣé tí wàá bínú nìyẹn?
Ìṣe ni má bínú.
Ah ah, come on, baby. Má bínú ṣùgbọ́n. Mi mọ̀ kó máa get at you this much. Mo kàn ní kí n scare ni mi mọ̀ kó máa dé level yìí. Sorry, ṣùgbọ́n. Mo promise ẹ, mo boy. You see well.
Ṣé oògùn family yín nìyẹn?
Ogun anyway actually. But mo mọ kinní kan. Ìfẹ́ mi ló máa pa ẹ́.
Méjì ò ṣó ti jẹun.
Yeah, mo ti wá nǹkan. Mo ti wá nǹkan jẹ.
Mo dẹ̀ ra nǹkan dé o, but ó wà lẹ́yìn boot mi. Bóyá tá a bá ti freshen up, màá lọ bá ẹ.
Àwọn idiots yìí tún ti bẹ̀rẹ̀ sí ní mu sìgá lójú window mi. What's all this for crying out loud? Eh?
Lójú wúlò tí yàrá yẹ ẹ̀kọ́ àbí? Ẹ́ lójú wúlò tí yàrá yẹ tó design síbi. Kò ń ṣẹ̀bi yìí o. Tó pé ẹ̀ ń disturb mi látàrọ̀ mi ò sọ̀rọ̀ àbí? Mo dákẹ́ mọ̀ ń wò yín rọ̀. No be your fault o. Tó bá ti bí yàrá yẹ ẹ̀dá, tó bá ti bí ẹ̀dá, ìwọ jáde wá kó wá sọ̀rọ̀ tó ń sọ yẹn, wá sọ̀tà. Wá sọ̀tà. Wá mọ̀ pé Yorùbá ọkọ̀ tó yín ni. Ọ̀rẹ́ ni àkíngbélé ẹni kàkàkàkà fọ̀rọ̀ rọ̀. Kò wá gbà, ìwọ wá síta kó wá sọ. Tó bá bí ẹ̀dá wá sọ̀tà. Wá fọ̀rọ̀ wá fìdí wá fapárọ̀, wá fẹ́ níwú ẹ̀rọ. Ah! You really hear this idiot ni?
Banji, abi na wetin dem dey call you sef? If dem born you well, na you know wetin you dey do for there sef. But if dem born you well, make you come outside, make we see. Make him come outside.
Make him come. Ṣebí you don hear? Come. Wọ́n bá bí ẹ̀rọ jáde wá.
Ọ̀jẹ̀jẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Ọ̀jẹ̀ òun.
Ẹ rà sà.
Ògògó ọmọ akúlódò.
Ẹ̀kọ́ mẹ́ta.
Ìjọba pẹ̀lú.
Ẹ lọ sà.
Ṣàlàáfíà ni.
Àlàáfíà ni.
Àwọn aráàlú gbogbo ńkọ́?
Àlàáfíà gbogbo wa.
Àlejò ńlá ni mo gbà yìí.
Bẹ́ẹ̀ni sà.
Màríwú lọ ẹ jẹ́ n wo ná. Mo ti mọ tó gbé ẹ wá. Ó ní láti jẹ́ pé ọdún eégún ti súnmọ́lé ni.
Ọdún eégún náà ni ẹ̀gbọ́n mi o.
Èmi náà sọ bẹ́ẹ̀. Ìgbà wo la ṣe ọdún eégún kan náà tí kan ti yá ń wọlé dé? Kí ló dé náà tẹ̀ tí ẹ lè máa ṣe ọdún eégún yẹn kẹ́ máa ṣe bíi ọdún mẹ́ta mẹ́ta mẹ́ta?
Ẹ̀gbọ́n mi, ọdún eégún la pè é, kì í ṣọ̀ṣẹ̀ eégún. Mo yún lànà kan tẹ́bí ìbẹ́ẹ̀ mọ̀ pọ́dọọdún là ń ṣọdún eégún, tọdún ti dé nìyẹn, dandan la sì gbúdọ̀ ṣe. Bẹ́ẹ̀ni.
Ìgbà wo ni date ọdún eégún yín yẹn gangan?
Ọjọ́ 11 inú oṣù tó ń bọ̀ ni.
11th of next month.
Bẹ́ẹ̀ni ẹ̀gbọ́n mi.
Kò dájú pé màá wà around nígbà yẹn, ṣùgbọ́n ìyẹn ń ṣe problem. Gbogbo nǹkan tẹ́ máa lò àtowó àti gbogbo ẹ̀ tí ọdún yẹn fi máa dùn tó máa lárinrin, gbogbo ẹ̀ máa ṣètò ẹ̀ fún
Ẹ̀gbọ́n mi, irọ́ o, irọ́ o, irọ́ o, owó fún ni ò téèyàn o. Bẹ́ẹ̀ mọ̀ pé ìlàkọ́ bí ọmọ lọ́jẹ̀, ẹ̀yin gangan la fẹ́ lórí ìjókòó. A bá ṣe rí yín báyìí, inú wa máa ń dùn ni.
Daddy.
Yeah.
Daddy, a máa lọ o. Ẹ jẹ́ ká lọ o. Moreover, Daddy, you promised me pé ẹ máa gbé mi lọ sí family house kí lọ kí wọn grandma.
Grandma ni mo sọ fún yín pé mo máa mú ẹ lọ kí, mi sọ pé mo lọ mú ẹ kí eégún. Má worry, a lọ kí grandma. Okay.
Daddy, I insist. A máa lọ. Let's go. Ẹ jẹ́ á lọ.
Ibi kan mọ̀ pé ọmọ kan ni ọ́, o ì sọ màlẹ́ ọmọ ilé wa gangan ni ọ́.
Ó fẹ́ ká lọ. Okay, no problem. A lọ náà ni.
O ṣeun jàre Ọ̀jẹ̀tọ́lá, mo jẹ́rìí ẹ.
Ọ̀jẹ̀ òmí, mo ní má kọ́ ọmọ mi lọ́jẹ̀tọ́lá mọ́.
Ẹ̀gbọ́n mi, abẹ́mọ̀pọ̀ mọ̀ wa ní ilé ìsọmọ àlè.
Nígbà náà wá ń kọ́, máa pè lọ́jẹ̀tọ́lá mi láìkẹ́. Àwa síbi ọdún àwa tí ẹ̀ dúná dúná, ọmọbìnrin tó máa ń sábà tó máa ń dárin tó máa ń dùn yẹn ń kọ́ ná.
Ẹ̀gbọ́n mi, ẹ rántí.
Ọmọ ò ṣàkíyèsí olórin kan tó máa ń kọ tó máa ń dùn mọ́ mi báyìí tí máa ń náwó fún gan. Ẹ lè máa wo eégún gbogbo, ẹ lè
máa wo eégún.
Ọ̀jẹ̀ ló lókété, bàbá wa ló léegun.
Ọ̀jẹ̀ ló lékété, bàbá wa ló léegun.
Òbílẹ̀ jẹ́ o.
Òbílẹ̀ jẹ́ tí mo bìnrin wọ gbalẹ̀ níjọ́sí. Ẹ lè máa wo.
Oh. Hi, honey. Okay. Bọ́lá.
Agídí gan ni mo fi rìn délé.
Ah! Aristotle, master of philosophy. Ṣé bó ló mọ tutorial kọ́? Ìwà bá gan ni D.O. Fágúnwà àti Paul Wọlé Ṣóyínká ṣe.
Ẹ ṣé o, ìyá wa akéde Oòduà. Ẹ wo, bread ni mo rà wáyé.
Ouch!
Kí ni?
Ó ti jẹ́ kó mú mi.
Ó ń pẹ́ kó tó mú ẹ. Wo, bread ni mo rà wáyé. Ẹ̀yin dẹ̀ wà ní kitchen. Sọ àdá kó ṣe kíá kó wá bá mi dé ẹyin kí n lè jẹun. Kó tó di pọ́sà máa gbé mi. Àti pé mo yẹn wò wọ́ gan fúnra rẹ̀ yìí, ó ti ń jọ tọ́kí. Wọ́n wà ní kí máa bù ẹ̀ ṣán gidi.
Wọ́n ní ó máa better kẹ́ wá bù mí jẹ o. Ó ti rẹ̀ mí, mi lè dé ẹ̀yìn. Mo ti lè ṣe kankan bí ṣe wà báyìí.
O ò ṣe nǹkan kan. Ẹ́ ṣé bí torí kí n má jìyà mo ṣe ya má jìyà lọ́fà? Kí ni nǹkan tó fẹ́ máa ṣe fún mi gan gẹ́gẹ́ bí ìyàwó mi? Lórí kó wá lọ dáná tirẹ̀ ẹ̀ jọ. Ẹ́
Ń dákú. Má jù mí.
Ó ti dákú. Ó ti dákú. Ó ti dákú. Ok. Ó di kó wá lọ dáná sí ló ti dákú. Kó ra dákú ẹ̀ síbẹ̀ ni ó gbúdọ̀ dájí o. Sórí, by the time tí máa fi dáná tán, tí máa fi jẹ́ tán, tí máa fi palẹ̀ mọ́, kó yá mẹ́tí nǹkan tí ní tiẹ̀ ni o. Mo gbọ́dọ̀ gbọ́ bó ti dájí o. Kó wá lọ dáná sí wọ́n sọ fún mi pé ó ti dákú. No problem.
And moreover, ṣé o mọ̀ pé wọ́n ló bẹ̀rẹ̀ ń sìn again? 1-0, mi ò sọ̀rọ̀. Mo ti dákú. Mo ti dákú ẹ tó dákú tó dákú. Okay o. Kú kí ni? No problem. Dákú ẹ̀ síbẹ̀ o. Dákú.
Kó àwọn ọmọ ẹ̀. No, méjì ni màá kó. Wetin come be your own? Wetin be your own? See, anyone tí bá fẹ́ o máa gbà náà ni. Wọ́n jì! Wọ́n jì! Wọ́n jì! Mo ti pa mi.
Mi ò pààyàn ní mi ò mọ̀ yọ pa ìjọ tó lọ́ọ̀ni. Àti ìdájọ́ inú ẹ̀jẹ̀ yóò ti pọ̀ mọ́ lórí lẹ́yìn kó máa gbé lọ sọ́ọ̀sì. Mi ò pa ìjọba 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 ràn mí lọ́wọ́ lónìí dájá bùkátà yẹn ìjọ tó lọ́ọ̀ ràn mí lọ́wọ́ ẹjọ́.
Wọ́n jì! Wọ́n jì! Wọ́n jì!
Mo ti gbé. Àdìkárí àmọ́ ọmọdé
Káyọ̀ idiot! Idiot! Adokila! Adokila!
Kí ló ṣe fún
Yóò fọwọ́ kàn.
Are you sure?
Yóò ṣe kọ́kọ́. Lọ́dẹ̀dẹ̀ níbi yóò ṣe kọ́kọ́ fún sa. Doctor, Alpha, báwo la ọmọ ẹ?
Ọmọ ẹ ti give up now.
Ìwọ! Wọ́n mi ò pa! Mi ò pa, mi ò pa, mi ò pa.
Ta ló kú? Ta ni? Ta ló kú?
Mama, mo ti pa ọmọ lọ́mọ, mo ti pa wáyé. Mi ò pa, mi ò pa. Mi ò pa, mi ò pa.
Orúkọ mi ni Inspector Fọlárin láti Àgbèlè Police Station ma.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ṣé ò sí nǹkan kan?
Kò sí wàhálà, mo kàn wá fi tó yín.
Mama, ah, mama, ẹ̀yin lè jẹ́ náà. Ẹ bá mi station hospital ni màá gbé yín lọ. Ẹ bá mi gbé, ẹ bá mi. Ah, ayé mi o. Ah, ó yẹ bá mi, ẹ jẹ́ bá mi gbé wọn. Ẹ ibi báyìí, ibi báyìí. Okay. Ẹ ah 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 oh, ẹ pẹ̀lẹ́ màmá, ẹ pẹ̀lẹ́. Ah, ayé mi o, mo dáràn, mo dáràn. Ẹ bá mi lift wọn lọ. Ẹ ra mà, ẹ ra, ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹ mo délé, mo dẹ̀ rẹ́yìn wá, wọ́n ní kó bá mi dẹ́yìn wá ló rẹ̀ ń. Mo dẹ̀ wọ́n kíṣìn fúnra mi, mo dẹ́yìn. Ìgbà tí mo wá ń dínú, wọn máa sọ pé, "Ah, mi ní fún ẹ jẹ o, mi ní fún ẹ jẹ o." Tí mo yẹ máa di tó tí mo gbé bọ́tà pé ká tiẹ̀ jọ jẹ́. Mo rí nílẹ̀ tó ń mí sókè tó ń mí sílẹ̀. Ó dá máa fún ẹ dìde o, ẹ sà kí tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, kò dákú mọ́ mi lọ́wọ́ ni.
Ó mí sókè, ó mí sílẹ̀, ó kọ̀ dákú mọ́ ẹ lọ́wọ́. Ẹ gbọ́. Ó mí sókè, ó mí sílẹ̀, ó pa.
Ah, mi ò lè pààyàn, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Àkóbá lásán nílé torí Ọlọ́run, mi ò lè yẹn jẹ báyìí kì í ṣe wọ́n, ẹ ṣàánú mi.
Kí ló ń sọ lẹ́nu yẹn? Inú ẹ̀ gbọ́ ẹjọ́ tó rò.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká ṣe sùúrù gan. Nítorí pé mo mọ òun dáadáa, kò lè pààyàn. Yeah, ẹ ṣe mọ̀ wípé ẹni tí èèyàn bá mọ̀ tó bá ló ṣe nǹkan tí èèyàn ń believe pé kò lè ṣe, àmọ́ èèyàn á máa stand lórí point ẹ̀ ni. Honestly, tó bá rí èkúté, ó máa ń pariwo seriously kó tó pa ni.
Ẹ dúró mi tẹ́lẹ̀ yẹn sá. Ṣe rí, ẹ má trust any other person ju ara yín lọ. Inú ilẹ̀ mọ́ ẹ̀mọ́ náà mọ́ ní kejì yín o. Ojú lẹ̀ ń wò, ojú ló ń ta ẹ̀mọ́ tó wà nù inú jìn.
Ok, kí lẹ lè ṣe fún wa báyìí?
Kí ni mo fẹ́ ṣe? Kò sí nǹkan tí mo lè ṣe ju ká pàdé ní court lọ.
Court?
Bẹ́ẹ̀ ni, ilé ẹjọ́ ni. Kò tiẹ̀ ń ṣègbà tí bàbá ọmọ tó kú yìí tó ti ké kọlẹ̀ pé dandandandan lá àgbọ́dọ̀ pàdé ní court. Ẹ ṣe láìkẹ tó bẹ ṣe claim pé láìkẹ yẹn, advice kan ní máa fún yín. Ẹ lọ bá gba lọ́ọ̀yà tó dáa, tó sound. Ṣe máa pẹ́rù ẹjọ́ báyìí ṣòro defend in court nítorí ẹjọ́ tó ti hàn gbangba ní pé òun ló pa. So ẹ wá lọ́ọ̀yà tó múnádóko dáadáa. Màá rí yín later, ẹ ṣé gan. Ẹ wọ́n á mú lọ́tẹ̀.
Ọkọ ẹjọ́ tó lọ lẹ́mẹ̀jọ kọ́ mú mi lọ. Ibi tí mo wà yẹn ò dá, ẹjọ́ tó lọ lọ́ọ̀ mi ò lè pààyàn, iná mọ̀ mi dáadáa ló lè ní kọ́kọ́. Ẹjọ́ tó lọ lẹ́mẹ̀jọ kọ́ mú mi lọ ẹjọ́ àwọn.
Darling, mi ò lè ráyè láti defend case yẹn. Mo ní àwọn important assignment níwájú mi. Mo ní àwọn matters kan tí mo láti attend sí kí n tó padà.
Sweetie, kí ló dé tó ń ṣe báyìí fún mi náà? Ó dẹ̀ jọ ọmọ tí mò ń sọ yóò ń ṣọmọ ní wàhálà rárá. Jọ torí Ọlọ́run. You know it's not easy to get a very sound and intelligent lawyer láti defend murder case. Please.
Bernard, ó dà pé o understand nǹkan tí mo ń sọ. Ìwọ náà mọ reason tí mo fi padà wá náà. Àwọn tó send mi lọ sí abroad tó ń tún dá mi padà wá, ó níṣẹ́ kọ̀ọ̀kan tó ń gbé fún mi tí mo dẹ̀ láti yanjú kí tó padà lọ fún alábọ̀ lọ́hùn. It's not gonna be possible. Defending ẹ̀ ṣe pé ó le, kò le, kò le àti defend it, but it's just tight. Ó máa tight fún mi, I can't. Mi lè.
Ṣe lè fún mi now.
Wo mi, I don't.
Olúwa mi, tí a bá wo ẹjọ́ tó wà nílẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ẹ rí wípé tó nífẹ̀ẹ́ ara wọn dénú láti máa lé ejò sí ara wọn. Olúwa mi, ní àfikún, gẹ́gẹ́ bí ìwádìí ṣe sọ, ìwádìí jẹ́ kó yé wa wípé olóògbé ní àrùn ikọ́ gbẹ̀mígbẹ̀mí, léyìí tó jẹ́ wípé tí ikọ́ yìí bá ki èèyàn mọ́lẹ̀, tí yóò bá ní oògùn ẹ̀ nítòsí, ó lè fa ikú fún onítọ̀hún. Ẹnikẹ́ni tí ikọ́ yìí bá dẹ̀ ń ṣe, ó láti máa mú ìhélà ẹ̀ dání ní gbogbo ìgbà.
Ǹjẹ́ ẹ ti ní ìwé ẹ̀rí tí ó fi hàn wípé asthmatic patient ni olóògbé yìí?
Rárá. Kò sí nǹkan tí mi mọ̀ sá. Gbogbo ẹni mo mọ̀.
Ǹjọ́ wá mọ̀ pé olóògbé ń gbà yí ẹ̀ ó ní àrùn ikọ́ asthma?
Rárá o, mi ò mọ̀ yẹn o, kò jẹ́ kí n mọ̀ yẹn sá.
Ah, ah, o ò mọ̀ yẹn?
Mi ò mọ̀.
Olúwa mi. This looks so absurd. Nítorí pé asthma is such a loud and glaring ailment. Agbẹjọ́rò kejì mi ń sọ lẹ́ẹ̀kan yìí pé ǹjẹ́ ó ṣeé ṣe kí olólùfẹ́ méjì máa léjò síra wọn? Olúwa mi, ǹjẹ́ ó ṣe gbọ́ létí pé olólùfẹ́ méjì tí wọ́n wọnú ara wọn débi pé wọ́n lè fi ẹ̀mí ara wọn sílẹ̀ fúnra wọn, ìkan ní àrùn asthma, èkejì ò mọ̀?
Ǹjẹ́ ti rí èsì tí dókítà mú wáyé pé ikú báyìí báyìí ló pa olóògbé yìí?
Olúwa mi, mi ò rí ìdí kan pàtàkì tá a fi lè máa dúró de.
Mo sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 10 oṣù tó ń bọ̀.
As your lordship pleases.
Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ìfẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi,
O ò lè sáré náà. Wọ́n lọ kálé. Kí ni? Kí ni? Ó ti dákú. Ah, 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 mo ti dákú o. Bọ̀ lọ́dọ̀ wa tíyàn bá dákú, ó láwọn kan tó máa ṣe. Ẹ tó bá dákú lọ́dọ̀ wa kó máa káwọ́ sókè wá. Gbà! Àwọn ni mo ti dákú o. Ọwọ́ ò káwọ́ sókè so ò ti dákú. Ò dákú. Ah, ó máa ti káwọ́ sókè, ó máa ti dákú lóòótọ́. Ah, tíyàn bá tó dákú lọ́dọ̀ wa, ó tún máa kẹ́sẹ̀ kan sókè báyìí. Akọ̀wà bẹ́ẹ̀. Ìgbà yẹn làwọn ọ̀gbẹ́ni yẹn ti dákú. Ó máa ti dákú lóòótọ́. Finally tíyàn bá dákú, ó pọ̀ máa bú sẹ́rí. Àwọn ọ̀gbẹ́ni yẹn ti dákú lóòótọ́.
Èkúrọ́ lọ́dọ̀ yìí jọ irọ́ ni, irọ́ ni jọ.
Olólùfẹ́ mi ẹ̀yin jọ̀wọ́. Olólùfẹ́ mi rẹ̀ o. Olólùfẹ́ mi adúmáradán. Àgùntàn ṣọlọ olólùfẹ́ mi. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi. Fọkàn ìfẹ́ bá mi lò jọ. Onítèmi, fọkàn ìfẹ́ bá mi lò. Onítèmi, ògiri wa ò lè lánú, aláǹgbá ò lè rí bẹ́ẹ̀ lọ. Ìfẹ́ ẹlẹ́yẹlé ní tiwa o, kò ń ṣe tàwòdì rárá.
Come on, come on, let's go. Just a few more laps, má worry. Jẹ́ ká lọ. Kí ni?
Olólùfẹ́ mi,
Kí ló ṣe wáyé? Kí ló ṣe? Kí ni?
Olólùfẹ́ mi,
Ọ̀lẹ, ọ̀lẹ ni ẹ́, ọ̀lẹ ni ẹ́, ọ̀lẹ, ọ̀lẹ ni. You just be lazy and pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́ jọ bí. Oya, guys.
Olólùfẹ́ mi,
You just being lazy. Eh? It's all right.
Àgùntàn ṣọlọ, olólùfẹ́ mi.
Tired. Màmá sọ sókè bóyá.
Olólùfẹ́ mi, olólùfẹ́ mi. Olólùfẹ́ mi, èyí fún jọ̀wọ́. Olólùfẹ́ mi, àpọ́nbépo rẹ̀ o. Olólùfẹ́ mi, adúmáradán.
Banji, look at you. Gbogbo qualities tí mo fẹ́ lára ọkùnrin ló ní. You look so natural. You tall. You are calm. You are well collected.
Waje, what if I say I love you?
Banji.
Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, olólùfẹ́ mi, olólùfẹ́ mi, olólùfẹ́ mi, èyí fún jọ̀wọ́. Olólùfẹ́ mi, àpọ́nbépo rẹ̀ o.
Naturally, I would have loved to be the gentleman that I am, but you know.
Àgùntàn ṣọlọ, olólùfẹ́
Kí ló ṣe?
mi.
Sweetheart, I've told you times without number pé wàá jẹ́ kí mọ́tò move díẹ̀, ká wind down, kí atẹ́kùn ìta wọnú ilé kó tó tán AC torí Ọlọ́run.
Kò sígbà tá a ṣì ní tán now. And it's all the same.
Sweetheart, dust inú bíbá yìí ó ti kó sí mi, mo ti fẹ́ clean.
Eh?
But you wait kí mọ́tò yẹn warm díẹ̀. Warm. The number two, wọ́n jẹ́ kí breeze ìta wọnú ilé. The pressure inside the car, oorun àti park sí bíbá for almost one hour. The pressure is too much.
Okay, Mrs. Lecturer. So now can we on it?
Please.
Pẹ̀lẹ́.
Dust inú kinní yẹn kó sí mi, mo not good.
Come, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ṣé ṣáà ti wà okay? Ṣàbí wà mú mi? Let me give you water.
I'm fine.
Sure you're fine?
Mm-hmm.
No more coughing. Ṣé mo lè tán sí?
Jẹ́ kí mọ́tò warm.
Kí n tó tún tán náà.
Bíbí mi tí wind down now.
Ah, it's alright. Èmi kàn fi pàtí sweat ni.
Olólùfẹ́ mi adúmáradán. Àgùntàn ṣọlọ, olólùfẹ́ mi. Olólùfẹ́ mi.
Bánjí, mo ti ready o. Tó bá yẹ máa ní obìnrin ló máa ń dìlé. Honey.
Wọ́n nìkan ló fẹ́ fine mi. But kí ni look attractive àbí? Ṣé máa lọ? I just hope pé a gbàgbé anything ṣá.
Okay, let's go.
Ìyẹn dàrẹ́.
Sorry?
Mo fẹ́ látọkàn mi ní. Láti inú mi wá ní.
I don't know.
Ṣé mo ní o? Ọlọ́run àyíká rógun àìsàn.
Anyway, ó possible kó jẹ́ pé àwọn tó lodge síbí báyìí káwa tó lodge ni wọ́n gbàgbé síbi because ó wà stuck within the chair ni. Can you imagine?
That's true, that's true, that's true, that's true.
And the funny thing is, this is the first aid fẹ́ni tó bá ní attacking. Ó dẹ̀ lè ti máa wá kiri báyìí o. Can you imagine? Anyway, jẹ́ ká wá sọ́nù ká máa lọ́n tiwa.
No, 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 má yẹ ká sọnù. Jẹ́ ká mú lọ sí reception. You know, you never can tell ẹni tó nílé padà wá. Wọ́n máa ní ìdẹ̀ gan.
Always brilliant. Apparently, you're calling number àwọn tó lodge síbí báyìí last one. Let's just go. Wọ́n ní wọ́n láti clean room yẹn gan because it's somehow messy.
Yes.
After you.
Yes.
Pẹ̀lẹ́ díẹ̀.
Yeah!
Ọjì.
Sweetheart.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀? Talk to me.
Mo lálàá ni.
Àlá. Ṣé wọ́n yẹ kó pariwo báyìí?
Àmì lérò kan.
Irú àlá wo ni?
Àṣé bíntín láyé tó máa ń sọ, èmi ò mọ̀ pé òótọ́ ni. Èmi kàn máa ń rò pé ẹ̀kọ́ ń pòwe lásán ni. Àfìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ lánàá ìṣẹ̀lẹ̀ mo tún mọ̀ pé òótọ́ ni pé bíntín láyé. Lẹ́nu àná sí mi, lẹ́nu tó jẹ́ pé wọ́n sì jọ wà lánàá tó sì jọ ń sọ̀rọ̀. Ah, ó ga o.
Ọkọ mi, ìfẹ́ mi, Banji, why? Why did you leave me alone? Banji, kò ṣe báyìí ló yẹ sọ fún mi o. But you said I was gonna be the mother of your child. It is lóyún. Banji, none of the idea. I said, you promised me I was gonna be the mother of your child. Kò ṣe báyìí ló ṣe sọ fún mi o. Mo pẹ́ tí lọ jìnnà. Wọ́n á join it. We'll continue our love there. Banji. Me. I love you, honey. Okay. Honey, I'm coming to join you. Dúró dè mí, dúró dè mí, dúró dè mí.
Stop! Relax, it's me. Actually, mi pẹ̀lú àwọn tó wà tàyẹ̀ lájọ plan ẹ̀ because mo fẹ́ rí mọ bó ṣe love mi sí. Come on, it's me, èmi ni.
Just a dream. Hmm? Relax, calm down.
Honey,
Kò sí nǹkan kan tó máa ṣe mí.
I don't want to lose you.
I'm not gonna die. Èmi àti ẹ àjọ máa pẹ́ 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 fúnra wa ni.
Olólùfẹ́ mi,
Just a dream. Come on.
ìfẹ́, fọkàn ìfẹ́ bá mi lò jọ.
Eh? Just a dream. Chillax.
Onítèmi, fọkàn ìfẹ́ bá mi lò.
I love you too, baby.
Onítèmi, ògiri wa ò lè lánú, aláǹgbá ò lè rí bẹ́ẹ̀ lọ. Ìfẹ́ ẹlẹ́yẹlé ní tiwa o, kò ń ṣe tàwòdì rárá.
Látìgbà tí wọ́n ti bí mi sáyé, tí mo gbọ́njú, tí mo wá mọ̀ ẹ́, ìgbésí ayé mi yí padà. Inú mi dùn pé mo ti rí aya tí Ọlọ́run kọ mọ́ mi láti ọ̀run wá. Ìwọ lè má mọ̀, ìwọ lè má mọ̀, ṣùgbọ́n èmi mọ̀ pé mo nífẹ̀ẹ́. Ìfẹ́ tí mo dẹ̀ ní sí ẹ, ìfẹ́ àtọkànwá ni. Ìfẹ́ àtọkànwá tí ò ní àbàwọ́n rárá rárá. Mo ti wá pinnu pé èmi àti ẹ àjọ máa wà títí láíláí, títí láíláí papọ̀, tí ò ní sí nǹkan kan tó máa yà wá. Ẹnìkan wá wà ló fẹ́ fi igi gún mi lójú. Mi ò ní gbà. Ní èyí tí Ọlọ́run ti ṣe ń sìn tí ó ti wà ní ìkáwọ́ mi, èmi àti ẹnìkan títí láíláí àjọ wà, a máa fẹ́ra wa tí ò ní sí nǹkan tó máa yà wá mọ́. No. No! No, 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 no. No. Má sọ bẹ́ẹ̀ mọ́. Má sọ bẹ́ẹ̀ mọ́. Jọ̀ọ́ olólùfẹ́ mi, mo ti ṣèpinnu pé ẹnikẹ́ni tó bá fẹ́ dí wa lọ́nà máa pa ni. Má sọ, má sọ, don't let me hurt you, baby. Please, don't say it again. Don't say it again. Don't say it again. Okay, see, everything is okay. Àwa pa, ṣé mi àti ẹ máa gbádùn. Everything will okay. Please, jọ̀ọ́, will you marry me?
Akọ̀wé.
Olúwa mi.
Pé ẹjọ́ tó kàn fún mi.
Ẹjọ́ tó kàn ní ilé ẹjọ́ yìí ni case number 107 HD tí olóyè Iyọlá tí ó fi ẹ̀sùn ìpànìyàn kan Ọ̀gbẹ́ni Bánjí Báńwò.
Ṣé olùpẹ̀jọ́ wà ní ẹjọ́ yìí?
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Ẹ fún mi ní ìṣẹ́jú 5 péré. Mò ń bọ̀. I rise.
Cut!
Jọ mú mi jáde kí n gbatẹ́gùn. Ọ̀rá ẹ sì.
Mo fẹ́ kí o ronú sí o. Mi ò ní o má ṣe nǹkan tó fẹ́ ṣe. Mi dẹ̀ ní o má lọ bí kankan. Ìgbà tó bá fi èmi àtọmọ ẹ sílẹ̀ lé tó lóun wáṣẹ́ lọ. Ṣó fẹ́ kí ìṣẹ́ pa wá ni? Ṣó fẹ́ ká run lékun ni? Kí ló fẹ́ ká máa jẹ?
Ọmọbìnrin, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Tí ò bá di ọdún eégún, mi ì lè dákawó. And ìwọ náà dẹ̀ mọ̀ pé nǹkan tó ń tọ́ lọ́dún eégún. Ṣé ó dìgbà tí n bá jẹgbà wòsíwòsí ẹ̀rùn kára ẹ tó balẹ̀ ni?
Mi ní o má ṣoríire. Ṣùgbọ́n nígbà táwọn ẹbí ẹ wọ́n fẹ́ rí mímí látọ̀, ta ló fẹ́ kí n lọ sábà? Ó lọ bí kankan.
Ó dà pé o ò gbọ́ nǹkan tí mò ń sọ. O fẹ́, o kọ̀, mò ń lọ ni o. Àti mò ń lọ bọ́ ọmọ tí mo nífẹ̀ẹ́, tó dẹ̀ nífẹ̀ẹ́ mi náà, ọmọ olówó tó máa tún gbèsè ayé mi ṣe. Jẹ́ n wá sọ tuntun fún ẹ, ọmọ yẹn ti lóyún fún mi.
Mo gbé. Ìyẹn nípò tí fọmọbìnrin mi lóyún ta tó sọ fún.
Wo, Ọlọ́run ní ká bá rí ilẹ̀ ọlọ́ràá, ká mú, ká bù, ká take advantage ẹ̀. And mo lọ bá ọmọ tí ó máa tún gbèsè ayé mi ṣe. Look at you, wo bó ṣe rí. O ò bí fi status mi, o ò worth mi rárá. Mo lọ bá ọmọ tó máa tún gbèsè ayé mi ṣe. Ìwọ náà wo ọmọ ẹ̀, wo bó ṣe rí. Ta ló máa rí lè tó máa sọ pé mi ni mo bí? He is a bastard, ọmọ àlè ló gbé wá fún mi. Let me tell you one thing. As a matter of fact, mo lè ṣe help kan fún ẹ. Wo gbónú lé bó ṣe rí, máa filẹ̀ fún yín. Ẹ lè lo gbogbo time tó wà lórí ẹ̀ títí tí landlord máa fi wá disturb mi tó máa fi lé yín jáde. Then wóróbo tó ń tà, ó lè help ẹ láti tọ́jú ọmọ àlè tó gbé wá sílé mi. As fẹ́mi o, mo ń lọ bẹ́ẹ̀ tó nífẹ̀ẹ́ mi. Kó lójú ọjà wèrè ni, are you mad?
Mo gbé, mo gbé, mo gbé gbèsè, gbèsè, kí ni mo ti fẹ́ ṣe? Ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo.
Nǹkan kan ò ṣáà gbọ́dọ̀ sọmọ tèmi o, nítorí wọ́n gan-an ló sún mi débi tí mo wà lénìí.
Fún wọn pé kó wọn attend sí madam tó wà ní ward yẹn, èmi á wá kí yẹn ṣùgbọ́n.
Ṣe rí, tẹ bá ní ká tún yiri ọ̀rọ̀ yìí wò nídàkejì, case tó wà nílẹ̀ ta ní ká tún wò nídàkejì, ó ṣeé ṣe ká rí i pé kò kí ń ṣe Ọ̀gbẹ́ni Bánjí Bámiwò ló ṣekú pa omidan Wájẹ.
Lórí ọ̀rọ̀ ẹ̀ sà, actually Wájé lórúkọ ẹ̀.
Ok, kí lẹ lè ṣe fún wa báyìí?
Kí ni mo fẹ́ ṣe? Kò sí nǹkan tí mo lè ṣe ju ká pàdé ní court lọ.
Court?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó tún wà okay?
Ẹ dókítà tí ń attend sí wọn, mo ṣọ́ pé táwọn máa fi lo injection yìí tán tọ́lẹ̀ làwọn òkúta fún wọn, ẹ̀ máa wà okay.
Okay, good.
Ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ sọ tí fẹ́ máa parọ́? Olúwa mi, etí ara mi méjèèjì ni mo fi gbọ́ nígbà tí ọmọkùnrin tó ní ìfẹ́ òun ló máa pa. Sọ́dọ̀ Olúwa mi, kí ni mo sọ? Ó ní òun fúnra lára òun lòun máa pa Wájé. Tókunbọ̀ yẹ́ ẹ̀ ń parọ́ wọ̀ ẹni.
Ǹjẹ́ nǹkan kan ní tó fẹ́ sọ sọ́rọ̀? Pẹ̀lú ẹ̀rí tí ó dájú láti ọ̀dọ̀ dókítà tí ó kọ́ṣẹ́ tó mọṣẹ́, ó fi yé wa pé poison ló pa olóògbé náà, tí kò sì sí àwíjàre kankan lẹ́nu olùgbẹ́jọ́. Ìdájọ́ mi nìyí. Ẹ fún mi ní wákàtí kan láti fi ro ẹjọ́ àwọn méjèèjì pọ̀. Rise. Ìdájọ́ mi nìyí. Ẹni tó bá fi ipa idà pànìyàn, ipa idà náà la fi pa. Fún ìdí èyí.
Dókítà ni ẹ, wọ́n kọ́ ẹ láti dáàbò bò.
Ohun tá a ṣe ní kọ̀kọ̀, gbangba la ó rí lọ́jọ́ kan. Òpin ọ̀rọ̀ ló yẹ ká máa rò ó ká tó ṣe ohunkóhun. Torí kíni èrè kíni yóò jẹ́ fún wa? Ẹni tó yẹ kó fẹ́ni lójú, ó fàtà sẹ́nu. Èyí tó yẹ kó kíni lẹ́yìn tún fẹ̀gún sọ́wọ́. Ẹni agbójú òkun lé o máa jẹ́ ní àgbò. Ẹni àbá fọ̀rọ̀ lọ, alárò kiri.